Lọ́jọ́ 7 oṣù kẹfà ọdún 2016, ẹ kọ́lẹ̀ dáadáa o, ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2016, èèyàn the 2nd of June 2016, làwọn Haúsá tí wọ́n jẹ́ Mùsùlùmí náà máa ya wọ ṣọ́ọ̀bù ìyáálé ilé kan tó tún jẹ́ ìyàwó pásítọ̀ nínú ìjọ Deeper Life, ìyẹn arábìnrin Bridget Agbahime, tí wọ́n sì lu obìnrin náà títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀ nítorí tí wọ́n fẹ̀sùn kàn pé kò jẹ́ kọ́kùnrin Haúsá kan ṣàlùwàlá. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ̀yin wà? Níbo lẹ̀yin gbé? Ọmọ ọdún mélòó lẹ̀yin? A kò nílò ká máa béèrè pé ṣé ẹ ti dáyé ńgbà náà nítorí pé ìṣẹ̀lẹ̀ yìí ò tí ì pẹ́ rárá. Ó ṣẹ̀ṣẹ̀ pé ọdún 8 lọ́dún yìí ni, ó sì yẹ kí gbogbo wa lè rántí ìṣẹ̀lẹ̀ náà nítorí pé ó yẹ kó máa hó yaya lórí wa ni. Ìyàwó pásítọ̀ Mike Agbahime ti ṣọ́ọ̀ṣì Deeper Life ní Bridget tá à ń sọ ọ̀rọ̀ nípa èyí. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ọmọ Ìgbò, ṣùgbọ́n tí wọ́n fi ìlú Kánò ṣebùgbé nítorí àtijẹ àtimu. Inú ọjà ńlá kan tó wà ní ìlú Kánò, ìyẹn ọjà Kofar Wambai, ní Bridget ń ta ọjà. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn mọ̀ dáadáa níbẹ̀ nítorí àwọn nǹkan ìdáná bíi ṣíbí, ìkòkò ọbẹ̀, abọ́ oúnjẹ, ọ̀bẹ, fọ́ọ̀kì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ń tà. Kódà àwọn ọmọ Yorùbá tó ń tajà nínú ọjà yìí, wọ́n gbọ́dọ̀ mọ Bridget dáadáa. Ṣá o, lọ́jọ́ 7 oṣù kẹfà ọdún 2016 tá à ń sọ yìí níṣẹ̀lẹ̀ tó mi gbogbo orílẹ̀-èdè títí ṣe ó mà ṣẹlẹ̀ sí Bridget. Jẹ́jẹ́ ni Bridget ló wà nínú ṣọ́ọ̀bù ẹ̀ tó ń dá àwọn oníbàárà ẹ̀ tó fẹ́ ra ọjà lóhùn ní nǹkan bíi aago 4:30 ọ̀sán. Ṣùgbọ́n tí ọkùnrin kan tí wọ́n ń pè ní Alhaji Dauda dé lójijì tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣàlùwàlá síwájú ṣọ́ọ̀bù Bridget. Fún àǹfààní àwọn tó lè má mọ ohun tí wọ́n ń pè ní àlùwàlá, àlùwàlá ni ìmúra táwọn mùsùlùmí máa ń ṣe tí wọn yóò fi omi fọ ọwọ́, apá, ẹnu, imú, ojú, orí, etí àti ẹsẹ̀ wọn lásìkò tí wọ́n bá fẹ́ kírun. Bí Bridget ṣe rí nǹkan tí Alhaji Dauda ṣe yìí tó sì mọ̀ pé ó mọ̀ọ́mọ̀ wá ṣe ni nítorí kò ṣàlùwàlá níbẹ̀ rí. Bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀bù Bridget kì í ṣe mọ́ṣáláṣí tàbí bóyá mọ́ṣáláṣí wà lẹ́gbẹ̀ẹ́, ló ti lọ́ọ́ fi ohun ìrẹ̀lẹ̀, ìyẹn ohun ìrẹ̀lẹ̀ lọ́ọ́ fi bá ọkùnrin náà sọ̀rọ̀ pé kó jọ̀wọ́ kó sún kúrò níwájú ṣọ́ọ̀bù òun láti ṣàlùwàlá ẹ̀. Ṣe kúkú mọ̀ pé oníwà ìrẹ̀lẹ̀ ló pọ̀ jù nínú àwọn ọmọ ìjọ Deeper Life. Ọ̀rọ̀ àpọ́nlé ni wọ́n ní Bridget sọ sí Alhaji Dauda. Kódà àwọn ló tún sọ pé kì í ṣe pé òun bá a jà tàbí bínú sí àlùwàlá tó ń ṣe o, ṣùgbọ́n kó wo tàwọn oníbàárà tó wà lọ́dọ̀ òun àti bó ṣe jẹ́ pé wọn yóò máa tẹ omi àlùwàlá náà wọlé sínú ṣọ́ọ̀bù òun. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ọ̀rọ̀ tí Bridget sọ rèé tí Alhaji Dauda fi gba iná jẹ tó sì ń ṣépè fún Bridget ní èdè Haúsá. Àsìkò yìí ni Bridget àti ọkọ ẹ̀ lọ fẹjọ́ ẹ̀sùn ẹni tó dàbí olórí ọjà náà, ṣùgbọ́n lójijì ni Alhaji Dauda padà dé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá tí wọ́n ń pariwo Allahu Akbar, ìyẹn Allah tóbi. Nígbà tí àwọn èèyàn yóò béèrè nǹkan tó ṣẹlẹ̀, wọ́n fèsì pé Bridget sọ̀rọ̀ òdì sí ẹ̀sìn Islam àti Ànábì Muhammad. Gbogbo bí olórí ọjà tó náà jẹ́ mùsùlùmí ṣe ń bẹ àwọn Haúsá náà pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, tó sì ń gbìyànjú láti dáàbò bo Bridget ni àwọn Haúsá náà ń ju òkúta lù, èyí tó jẹ́ kí ẹni náà sá àsálà fún ẹ̀mí ẹ̀ tí ọwọ́ wọn sì tẹ Bridget. Ìlùkulù ni wọ́n lu ìyáálé ilé yìí tí wọ́n sì tún jù ú lókùúta títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, ọkọ Bridget, ìyẹn Pásítọ̀ Mike, ní ó ti pẹ́ tí Alhaji Dauda ti déédéé kórìíra ìyàwó òun, tó sì ló mọ̀ọ́mọ̀ lo ìṣẹ̀lẹ̀ náà láti fi rán an lọ sọ́run àpàpàǹdodo ni. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀gá àgbà ọlọ́pàá Nàìjíríà nígbà náà, Ọ̀gbẹ́ni Solomon Arase, ó láwọn ti mú Alhaji Dauda àtàwọn afurasí méjì míì lórí ikú Bridget, ṣùgbọ́n kò sẹ́ni tó gbóhunkóhun mọ́ dásìkò tá à ń ṣàkójọpọ̀ ìṣẹ̀lẹ̀ tọ̀sẹ̀ yìí. Ṣé ẹ̀yin náà torí ọ̀nà táwọn Haúsá gbà rán aláìṣẹ̀ yìí lọ sọ́run àpàpàǹdodo tí wọ́n wá lo ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n lọ mọ́ ọ lọ́rùn? Ṣé irú nǹkan yìí wà nínú ẹ̀sìn Islam rárá? Èyí ni ẹ fi máa mọ̀ pé ìwà àwọn Haúsá ni wọ́n ń wò, kì í ṣe ẹ̀sìn Islam ni wọ́n ń ṣe tàbí jà fún ẹ̀sìn Islam rárá. Bí ẹ̀yin bá fẹ́ mọ bí ẹ̀sìn Islam ṣe dùn tó, ẹ wo àwọn mùsùlùmí tó wà ní ilẹ̀ Yorùbá àbí ilẹ̀ Ìgbò, ẹ wò báwọn ṣe ń ṣe tiwọn. Ǹjẹ́ wọ́n pààyàn rí nítorí ẹ̀sìn? Ọmọlúàbí ni wọ́n. Ìdí èyí la fi ń sọ fún yín pé ohunkóhun tí àwọn Haúsá yìí bá ṣe kò lè ṣe pẹ̀lú ẹ̀sìn Islam nítorí pé ẹ̀sìn àlàáfíà ni. Ẹ jẹ́ á tún pàdé lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó ń bọ̀ nígbà tá a tó mú ìṣẹ̀lẹ̀ ẹyọ kan péré wá sí i lórí akatakítí ẹ̀sìn àwọn Haúsá, bí wọ́n ṣe ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò tó sì ń fi ẹ̀sìn bojú, láti jẹ́ ká mọ̀ pé bóyá ẹ jẹ́ Kìrìsìtẹ́nì ni àti àbí Mùsùlùmí, bí ọ̀rọ̀ bá ti ń di ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú àwọn Haúsá tí ẹ sì rí pé àwọn ló pọ̀ jù ń bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ máa ṣọ́ra o, ẹ máa sá àsálà fún ẹ̀mí yín.
Títí di ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire lójú.